Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Now, mo ní ká bá mi pé ẹgbẹ́nu sí mic, ẹgbẹ́nu sí mic. This is coming from a place of love. And Jehovah bear me witness, I have nothing against you. Am I communicating? Ẹgbẹ́nu sí mic. Ẹ ti wà ní London, ló ti ń lọ sọ́sẹ̀ 2 nsìn. Advice kan ṣoṣo ni máa fún yín. Anywhere tẹ́ bá ń ti okó yín bọ̀, ẹ make sure pé wọ́n tọ kámẹ́rà. Oríyọmí, ẹ make sure pé wọ́n tọ kámẹ́rà. Ẹ make sure pé inú òkùnkùn tẹ́ bá dẹ̀ tí ń wọ yàrá tẹ́ ti fẹ́ lọ bá wọn gbé okó sóbò yẹn, ẹ make sure pé ẹ check gbogbo Oríyọmí, kó má jẹ́ pé tẹ́ bá ti dẹ́kọ̀ọ́ tán, wọ́n á máa sọ pé Oríyọmí, okó Oríyọmí wà lọ́wọ́ wa. Oríyọmí, wọ́n máa ń ya fọ́tò okó níbí báyìí ni wọ́n máa blackmail ìyá àbíkú pẹ̀lú wọn. Ẹ lè má sún mọ́, ṣùgbọ́n wọ́n mọ bó ṣe máa ń ṣe láàrin ara wọn. Ẹgbẹ́nu sí mic. Ọlọ́run má jẹ́ kẹgbẹ́nu sí mic ìdáhùn London. Ìtòmí mọ̀ pé definitely ṣe rí àwọn ọmọ London yẹn bí ìyá àbíkú, ìtorí mo gbọ́ pé Akíṣíkù kọ́ ló tò sí ẹ̀. Gbogbo ọkùnrin tó bá lọ sí ẹni ìlú, wọ́n nídìí àgbésùn. Akíṣíkù ti rányàn kan sí mi. BJ, má máa bú mi mọ́. Mi mọ́mọ́ yẹn rí, wọ́n fi ṣàgbésùn fún mi ni. Akíṣíkù, you are a beautiful, lovely uncle. Thank you for clarifying it. Mi ìdẹ̀ ní bú ẹ̀gbọ́n mi mọ́. Olórí ẹ̀yọ́ Èkó ni. Bó tiẹ̀ jẹ́ pé pàdí ọba ẹlẹ́kẹ̀ puff-puff, ẹlẹ́kẹ̀ egg roll, ó bá ẹlẹ́kẹ̀ egg roll náà bẹ̀bẹ̀, mo ní àìtí ìdèbẹ̀. Àgbésùn lọ fi ṣe. Ó ní àgbésùn lọ fi ṣe fún mi, one night stand ni. Ó dẹ̀ di pé ó ti sáré lọ add mi, ó bẹ̀rẹ̀ sí ní comment, ó bẹ̀rẹ̀ sí ní comment, wèrè orí nǹkan kan fún mi. Ìjọ Father's Day gan, ìjọ Man's Day gan, kò rí nǹkan kan fún mi. Boxers two parted ló rà fún mi. So ẹ jọ, ẹ bá mi là, Akíṣíkù kọ́ ló tòsí ẹ̀. Àgbésùn lọ fi ṣe one night dẹni, ìyẹn ti block olórí burúkú dànù. Mo ní wo ikú àrùn àlẹ́ ìbá àfàìtó òun ló lọ dàyàdé. Tètè padà lọ sílé aláró tó bá dẹ́kọ̀ọ́, kó lọ sùn inú ilé aláró fọjọ́ 7. Oríyọmí, this is coming from a place of love. Oríyọmí, tẹ bá ń dóbò ní London tẹ wáyé, èmi á analyse ẹ o. Tán bá gbé oko yín jáde, ìtorí gbà tí mo sọ pé oko yín rough packing lẹ máa ń pack ẹ pé ó kún síbẹ̀, àtìgbà yẹn làwọn ọmọ London ti fẹ́ test ẹ. Oríyọmí, this is coming from a place of love. Gbogbo òbò tẹ bá máa tó kó pọ̀ ní time tẹ fi wá kí wọn ní London, ẹ má jẹ́ kẹ́ni kankan mú fóònù wọlé. Bí àṣànà ṣe ṣe fún wọn, ìgbà tí mo bá di kú, ẹ máa gba fóònù ara yín ni, ẹ kó sẹ́nu ọ̀nà. Oríyọmí, tí okó yín bá bọ̀tà, máa bínú gan. Ìtorí to before one is to before am. Mo ti wá wọ́ọ̀nù yín sìn. Ṣé káwọn ọmọ London ò láyọ̀ o? Mọ́ ṣe nífẹ̀ẹ́ yín tó lọ́ ṣe máa drag yín. Ẹ lọ bèrè lọ́wọ́ bàbá yẹn, kí ló kọ bàbá Muslim yẹn? Orí íńtánẹ́ẹ̀tì ń bí làwà tó ti sọ pé wọ́n ní oko wọn lọ́wọ́, wọ́n ń dó múmà nǹkan níbí àti Amẹ́ríkà. Daddy mi ni daddy yẹn, daddy tó fún Lizzy Anjorin lóye. Kí lorúkọ wọn? Daddy Muslim yẹn, kí lorúkọ daddy yẹn? Ẹ̀kọ́ rẹ́rìn sọnù ni. Ṣé kí máa lọ ìgara chicken Àlùfùlání? Daddy mi ni mo like Àlùfùlání, ṣùgbọ́n Àlùfùlání bí ìyá kan ṣe bọ́ta nìyẹn tó ń jowú. Àṣẹ gbogbo gbà tóun àti Àlùfùlání ń ṣe "I love you, I love you", Àlùfùlání bí wọ́n jókòó sí woman yẹn ni o. Ó kó Àlùfùlání bó ṣe gbé síta ní èmi ò rí o. Lọ́n fi okó Àlùfùlání dẹ́rùbà. Ẹgbẹ́nu sí mic. Oríyọmí, this is coming from a place of love. Nítorí mo rí tẹ́ ń ṣe flékè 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 flékè, tẹ́ ń ya fọ́tò ní, tẹ́ ń ṣe jangofa ní children's playground, tẹ́ ń ṣe flefleflefle. Oríyọmí, tẹ́ bá ṣe fleflefle, máa wẹ̀ yín o. Tábà rọmọ àìlẹ̀ tó mú fóònù wọ bí tẹ́ ti ń romance àbí tẹ́ ti ń gbókó sóbú ara yín, Oríyọmí, mi níjà fún yín o.
Mo ò ní jà fún ayé ìṣọ̀rọ̀ Mohbad lọ́wọ́ o. Ayé ìṣọ̀rọ̀ Mohbad lọ́wọ́ o. Tẹ́ bá ti yà fẹ́ wọlé ìtura, tẹ́ fẹ́ lọ dó wọn. Bìkọ́ bọ́ ṣe wà yẹn, wọ́n máa sample oko yín gàrá ni. Torí ẹ̀yin náà ẹ máa wọ shirt tó wà lórí, tó wà lókè báyìí, ẹ wá pack gbogbo ẹ̀. Ẹ̀yin àti Dino Melaye mi mẹ́ tó ń pack nonsense jù. Àwọn ọmọ London ò láyọ̀ o. Gbogbo kó lọ fẹ́ dó wọn mú kó tọ̀kì ń dó. Ẹgbẹ́nu sí mic, kó má yẹ pé ẹ délé tọ́ bá ẹ rí mic ẹ nílé gbẹnu sí. Wọn á kọ́kọ́ jù sí i, wàá máa gbọ́ Oríyọmí ṣó ti lọ dógẹ́ ọ̀yàn àbí tí ẹ máa ta ni. Okó ẹ wà lọ́wọ́ mi, okó ẹ wà lọ́wọ́ mi, máa jókòó ẹ fún blogger ni, máa jókòó ẹ fún blogger ni. Oríyọmí, èmi lè wo ṣe fún yín o, ṣùgbọ́n àwọn olórí burúkú blogger ló kórí íńtánẹ́ẹ̀tì o, wọn ò ní wo ṣe fún yín o. Èmi ò dẹ mi ì dẹ̀ fẹ́ justice for Oríyọmí o, torí ẹ̀ ní kẹ́ ṣe pa okó yín mọ́ mi ní kẹ́ má dòbò ọmọkùnrin ní yín. Ṣùgbọ́n tẹ́ bá ṣe ń fẹ́ dóra yín, ẹ mú fóònù síta. Àwọn ọmọ UK, wọ́n á ti set fóònù yẹn sí kọ́nà ni. Wo gbogbo bẹ́ẹ̀ pọ̀n yín àtọkọ yín ṣe tó, gbogbo ẹ̀rọ máa bá yín kó síta. Ọ̀bọ̀rọ̀ la máa sọ fún ọmọlúwàbí, and this is coming from a place of love. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ máa sọ̀rọ̀ yìí ní ìṣísẹ̀ tẹ̀lé ni. Ìwọ tí ò bá ní omi lẹ́gbẹ̀ẹ́, lọ gbé omi. Ìwọ tí ò bá ní drinks, lórí burúkú ìyá àbíkú, wọ́n ní mineral, wèrè á ní minerals. Ẹ bá mi bèèrè pé mélòó ni ìgò mineral kan ló fẹ́ ra o. Mineral á ní minerals. Ẹ jẹ́ ká lọ, mi tí fẹ́ play lè. Ẹ jẹ́ kí n máa lọ sísàlẹ̀. Mo ń bọ̀. Ó dàbí Kàrímọ́ ti change cream plug ẹ̀. Ọ̀rẹ́ mi Kàrímọ́ ti change cream plug ẹ̀, ẹni tó ń fún po cream fún sìn, torí mo ti pé gbogbo bọ́ọ̀nù yẹn ti clear. Kàrímọ́ ti lọ. Àǹtí kan fi ò lè rọrùn wọ̀. Ṣé òun ló wọ Gucci sí àṣànà àtìyá ìlọrun yìí? Àǹtí kan fi ọlọ́run kò lè rọrùn wọ̀. Àbẹ́ yìí Gucci tó wọ̀ sàṣànà lọ́rùn àtìyá ẹ̀ Gucci. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ jẹ́ ká lọ mú láti ibi tó ti bẹ̀rẹ̀. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹni sùúrù, ń bọ̀. Ọlọ àǹtí kan fi òdà ṣe ká aṣọ tó wọ̀ sí àṣànà àti ìyá ìlọrun. Ń bọ̀. Àǹtí kan fi ọlọ kò lè rọrùn wọ̀ lórí justice for Mohbad. Sister Comfy, ń bọ̀. Ń bọ̀, ìyá mi, ẹ̀rọ Gucci ọmọ ẹ̀. Ń bọ̀, ẹni sùúrù. Kàrímọ́ ni mo ń wà o, ẹ ṣáà ní sùúrù. Yeah. Yeah, ẹ má worry o. Mo ń bọ̀. Ẹni sùúrù, ṣe gbọ́? Ẹni sùúrù.